Dédé àsìkò yìí o láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà níròyìn náà. Ọlọ́pàá kan nípínlẹ̀ Èkó ló ti ṣekú pa ọmọkùnrin ọmọ ọdún 17 lẹ́yìn ìgbà tí wọ́n pe ọlọ́pàá kó wá pẹ̀tù sáwọ̀. Agbẹjọ́rò Adédọ̀yìn ló ti rawọ́rasẹ̀ sáwọn èèyàn lù láti má ṣe gbọ́ ìròyìn àhesọ eléyìí tó ní àwọn kan ń sọ lórí CCTV tí wọ́n ní wọ́n rí látàrí ikú Timothy Adégòkè. Ẹgbẹ́ kan ní Sokoto ló ti pagi ìkìlọ̀ fún Bishop Kukah wípé kí ó má ṣe fààyè gba ìkésí ní àjọ DSS kí wọ́n bá pa lẹ́nu mọ́. Lọ́wọ́ kan náà, Lálọ́ǹgì sọ wípé ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ pẹ̀lú lọ́rọ̀ òun àtàwọn ajínigbé nípínlẹ̀ náà. Lọ́wọ́ kan náà, ọwọ́ tẹ bàbá kan àtọmọbìnrin rẹ̀ kan eléyìí tí wọ́n kó ẹ̀yà ara èèyàn nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn èèyàn agbègbè Ìbẹ̀jú Lẹ́kì ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ké gbàjarè sóde wípé kíjọba ó gbà wọ́n sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn agbébọn. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀ ní ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ni wọ́n ti ń dún mọ̀húrú mọ̀húrú ṣíṣèfẹ̀hónúhàn eléyìí tí ó làkàkì tako èlé owó orí epo bẹntiró. Ìjọba ilẹ̀ UK ni wọ́n ti fọ̀rọ̀ àmọ̀ràn sóde lórí ìṣí kẹrin abẹ́rẹ́ COVID-19. Lọ́wọ́ kan náà ni ojú ti wà lára àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Nàìjíríà nínú ìdíje ti AFCON eléyìí tó ti wọlé dé tán. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún wá, ẹ má gbàgbé o wípé lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Mọ́ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ pín fáwọn ẹlòmíì. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lọ́wọ́ kan náà, ẹ tún bọ́ sí ojú òpó ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Lọ́wọ́ ìsàlẹ̀ yẹn, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òǹgbọ̀n lẹ máa tẹ̀ láti fi kàn sí yàrá àpolongo ọjà wa nírọ̀rùn. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọlọ́pàá kan eléyìí tí wọ́n ké sí láti wá pẹ̀tù sí aáwọ̀ tó ń wáyé ló ṣekú pa mẹkáníìkì kan nípínlẹ̀ Èkó lẹ́ni tí í ṣe ọmọ ọdún 17. Ìròyìn fi yé ni wípé àwọn mọ̀lẹ́bí olóògbé Promise Òkútùwà eléyìí táwọn kan ń pè ní Dadi, òun ni wọ́n ṣàlàyé wípé ó jẹ́ ọmọ ọdún 17 tó sì ń ṣiṣẹ́ mẹkáníìkì eléyìí tí ọlọ́pàá kan tí wọ́n ní kó wá pẹ̀tù sáwọ̀ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Èkó ló jẹ́ kó ti ṣekú pa á. Lọ́wọ́ kan náà ni ẹ̀gbọ́n rẹ̀ obìnrin kan tó kọ rẹ̀ ń jẹ́ Agnes, òun ló ṣàlàyé ọ̀rọ̀ wípé Promise tí ó dolóògbé yìí ni wọ́n ní wọ́n ti gbé dìgbàdìgbà nílé ìwòsàn ìjọba léyìí tí wọ́n sì ní ọlọ́pàá ọ̀hún ṣekú pa á láìsí pé ó ṣẹ̀ tàbí ó rò. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, lórí ikú Timothy Adégòkè, agbẹjọ́rò tó wà fún ẹni tó ní ilé ìtura Hilton Hotel tí ń bẹ nílùú Ilé-Ifẹ̀, Ọ̀mọ̀wé Rahmon Adédọ̀yìn, òní ó ti rọ àwọn èèyàn báyìí wípé kí wọ́n má ṣe gba ọ̀rọ̀ tí ń lọ lórí ẹ̀rọ ayélujára gbogbo gbọ́ léyìí tí wọ́n fi ní wọ́n ti rí àkálẹ̀, ìyẹn CCTV, eléyìí tó ṣàfihàn bí wọ́n ti pa Timothy Adégòkè tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ tó ń kẹ́kọ̀ọ́ fúnpò masters rẹ̀ ní ọgbà Ọbáfẹ́mi eléyìí tí ṣe OAU nílùú Ilé-Ifẹ̀ tí wọ́n ṣekú pa sílé ìtura Hilton Hotel. Agbẹjọ́rò Rahmon Adédọ̀yìn, ìyẹn alàgbà Abiodun Williams, ń ló ṣàlàyé pé irọ́ gbu òní eléyìí jẹ́, kí àwọn èèyàn má sì ṣe tẹ̀lé àwọn ọ̀rọ̀ èké tó ní àwọn kan ń pa á kiri lójú òpó ayélujára. Lọ́wọ́ kan náà ní inú àtẹ̀jáde eléyìí tí Williams fi sóde ni ó ti wá rawọ́ rasẹ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá láti tètè ké sí ẹni tí í ṣe Oríyọmí Hamzat tí ó ní ó ń fọn ọ̀rọ̀ ń kiri pé kí wọ́n bẹ̀rẹ̀ sí gbé ní pàkàyáká, kó sì wá jẹ́wọ́ ara ẹ̀, kó wá ṣàlàyé Ibi ó bá ti rí i. Lọ́wọ́ kan náà ni agbẹjọ́rò náà ló ń ṣàlàyé síwájú sí pé ń ṣe ni kí àwọn èèyàn má ṣe gba èyí gbọ́, ṣùgbọ́n kí wọ́n farabalẹ̀ títí tí gbogbo ìgbẹ́jọ́ yóò fi wá sópin fìdí òkodoro hàn. Lọ́wọ́ kan náà, ẹgbẹ́ kan ní Sokoto tá a mọ̀ sí Southern Kaduna People's Union ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn SOKAPU, ó ní ó ti bẹ̀rẹ̀ sí í fọ̀ sóde lónìí tí wọ́n sì ń gba Bishop Matthew Kukah lámọ̀ràn láti má ṣe tẹ̀lé ìkésíni eléyìí tí àjọ DSS ń ké sí pé kó wá ṣàbẹ̀wò sọ́dọ̀ tàwọn lẹ́yìn ìgbà tó fi ọ̀rọ̀ ìkíni kú ọdún sóde. Kukah ó ní ó ti bẹnu àtẹ́lu ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba rẹ̀ lórí bí wọ́n ti ń fọwọ́ ẹ̀rẹ́ mú ètò ààbò orílẹ̀-èdè yìí. Lọ́wọ́ kan náà ló wá ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí jẹ́ pé wọ́n ti ké sí tẹ́lẹ̀ rí ló jẹ́ pé wọ́n kàn pa wọ́n lẹ́nu mọ́ tí wọn ò sì gbọ́ pínpín mọ́ látẹnu wọn. Ẹgbẹ́ náà ló wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú wípé bọ́n bá wò ó fún àpẹẹrẹ, ẹnìkan tó ti fìgbà kan jẹ́ igbákejì gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà, Dókítà Obadiah Mailafia, òun ló jẹ́ wípé wọ́n ti ké sí nígbà kan rí látọ̀dọ̀ àjọ DSS, tó sì jẹ́ pé ìgbẹ̀yìngbẹ́yìn kò sí nǹkan kan tó tún padà tún jẹyọ mọ́ lẹ́yìn ìgbà náà. Ó wá rọ Bishop Martin Kukah láti má ṣe dáhùn sí ìkésíni àbádì eléyìí tí wọ́n fi ń pè é báyìí lórí ọ̀rọ̀ tó sọ nípa ìmẹ́ ètò ààbò ilẹ̀ Nàìjíríà àti ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lásìkò ọdún. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, gómìnà ìpínlẹ̀ Plateau Samuel Lalong òun ló ti ṣàlàyé pé ìkòkò ní gbomi kọ́gbẹ̀yìn kó tó gba ṣọṣọ lọ̀rọ̀ òun àti àwọn agbénipa ajínigbé ní ìpínlẹ̀ náà. Ó ṣàlàyé pé gẹ́gẹ́ bí èsì àgbéta tí ó tẹ òun lọ́wọ́ ló ń ṣàfihàn wípé ọ̀pọ̀ àwọn èèyàn kan tí ń fi ní ṣètùtù ọlà ló jẹ́ pé wọ́n túbọ̀ ń jínigbé ṣekúpani tó ń ti àwọn ajínigbé gba owó eléyìí tó ń wáyé ní ìpínlẹ̀ náà. Gómìnà ìpínlẹ̀ Plateau Samuel Lalong olówó ṣàlàyé síwájú sí pé òun kì yóò fààyè gba ìwà ọ̀daràn láti máa túbọ̀ wùyẹ́ ní ìpínlẹ̀ tòun. Ó ṣàlàyé lé níbi ètò kan tó wáyé nílé ìjọsìn eléyìí tí wọ́n fi ń ṣe ìrántí lórí àwọn ọmọ ológun tó ti ṣubú lójú ìjà nílẹ̀ Nàìjíríà. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ ní Jos wípé òun kì yóò fààyè gbàgbàkúgbà lásìkò yìí débi pé àwọn kan wà ní wọ́n ń gbẹ̀mí èèyàn. Ó wá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé nínú àkàálẹ̀ eléyìí tí òun rí tó jẹ́ èsì àgbéta bí ipò nǹkan ṣe rí lórí àwọn tí ń ṣekú pani, ó wípé àwọn ọmọ yahoo yahoo gan ló jẹ́ pé wọ́n ń ṣekú pani jùlọ ní ìpínlẹ̀ náà, léyìí tí òun kì yóò sì fààyè gba rọ̀bọ̀rẹ́bẹ nípínlẹ̀ Plateau. Bàbá kan àtọmọbìnrin rẹ̀ kan ní ọwọ́ ti tẹ̀ báyìí lórí bí wọ́n ti kó ẹ̀yà ara èèyàn kan sínú àpò nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sì ń kó lọ. Ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun ló ti ráwọ́ tó bàbá kan tó jọmọ ọdún 36 tó pẹ̀ ń jẹ́ Ganiyu Wasiu àtọmọbìnrin rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 21, ìyẹn Muizat Wasiu, léyìí tí wọ́n ní wọ́n kó ẹ̀yà ara èèyàn lọ ní pàkàyàká. Ọwọ́ tẹ̀ wọ́n ní agbègbè Òkè Fíà ní ìjọba ìbílẹ̀ Ọláolúwa ní ìlú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ṣàlàyé sí pé àwọn tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ni wọ́n ní wọ́n bá ẹ̀yà ara èèyàn nínú àpò kan eléyìí tí wọ́n pè ní Ghana Must Go tí wọ́n kó sí. Ganiyu òun ló wá ṣàlàyé wípé ẹnìkan tó jẹ́ ọkọ ọmọ òun gan ló tù ń fó lórí eléyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ti ṣàlàyé ìgbésẹ̀ lórí ẹ̀. Bákan náà ní ikọ̀ Àmọ̀tẹ́kùn tó ráwọ́ tó ló ti ṣàlàyé sóde wípé àwọn méjèèjì náà ni wọ́n gbámú fún fífi ẹ̀sùn kàn wọ́n lórí ọ̀rọ̀ pé wọ́n kó ẹ̀yà ara èèyàn sínú àpò àti fífẹ́ fi ní ṣètùtù ọ̀la. Ikọ̀ Àmọ̀tẹ́kùn látọwọ́ ẹni tí ọ̀gágun wọn tí ṣe Àmítólú Ṣítù ó wá ṣàlàyé síwájú sí pé àwọn bíi méje míì tó jẹ́ afurasí lọ́wọ́ mọ̀ tó ń bá ní Ìwó léyìí tí wọ́n fi ókọ wọn léde. Lára wọn ni Lawal Ibrahim tó jẹ́ ọmọ ọdún 25. Lọ́wọ́ kan náà, Adiatu Rufus tó jẹ́ ọmọ ọdún 19, Fatọ́lá Níyì tó jẹ́ ọmọ ọdún 55, Eniola Akeem tó jẹ́ ọmọ ọdún 42, Chief Amusan tó jẹ́ ọmọ ọdún 64. Bákan náà, Àlàbá Oyèníran ọmọ ọdún 31, Àti Oyèkọ́lá Ibrahim tó jẹ́ ọmọ 20 ọdún. Àmìtólúwá ṣàlàyé sí pé àwọn wọ̀nyí ni wọ́n ti fi ṣọwọ́ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS láti lè túbọ̀ tẹ̀wájú nínú ìwádìí lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ lórí ọ̀rọ̀ wọn o. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, àwọn èèyàn agbègbè kan ní Ìbẹ̀jú Lẹ́kì nípínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ké gbàjarè sóde pé ẹ gbà wá sílẹ̀. Ìdílé Olówù Ògúnkàlú ló ti ṣàlàyé wípé ńṣe ni kí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú kó tètè wá dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nítorí pé àwọn agbébọn kan ti ń fi agbègbè wọn ṣe ìgbáradì fún iṣẹ́ ogun eléyìí tí wọ́n sì ní àwọn agbébọn àti agbésùnmọ̀mí gan-an ni wọ́n. Àgbéta eléyìí tí agbẹnusọ fún mọ̀lẹ́bí náà, ìyẹn tó jẹ́ baálẹ̀ wọn, ìyẹn Olóyè Wàlíù Olówù, olóṣàlàyé ọ̀rọ̀ wípé kódà àwọn ọlọ́pàá kan ló tún jẹ́ pé lọ́nà àìbófinmu ni wọ́n tún wà ńbẹ̀ tí wọ́n sì ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lórí ìṣọwọ́ hùwà ogun tó sì jẹ́ fún ti àwọn agbébọn eléyìí tí wọ́n ní wọ́n sì tún gba ilẹ̀ lọ́nà àìtọ́ àti lọ́nà àìbófinmu. Bákan náà ni wọ́n fẹ̀sùn kan àwọn olókoòwò kan eléyìí tí wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn lọ́nà kan náà, léyìí tí wọ́n sì ní kíjọba kó tètè wá gba àwọn sílẹ̀ báyìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC nílẹ̀ Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ké gbàjarè sóde wípé ààtò lé ìfẹ̀hónúhàn eléyìí tí ó kì í pọ́pọ́ ní ọjọ́ 27 oṣù kínní ọdún tá a wà yìí àti ọjọ́ 1 oṣù kejì ọdún tá a wà nínú ẹ̀ yìí, léyìí tó dá lórí yíyọwó ìrànwọ́ eléyìí tíjọba ilẹ̀ Nàìjíríà tá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ epo. Èyí ni wọ́n fi léde lónìí nílùú Àbújá, tí wọ́n ṣàlàyé pé kí wọ́n máa wo ìgbésẹ̀ náà ni yóò tó bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Lọ́wọ́ kan náà ni ààrẹ tó jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, ìyẹn Àjúbà Wàbà, àti akọ̀wé àpapọ̀ wọn Emmanuel Ugboaja, òun ló ṣàlàyé pé ìgbìmọ̀ amúṣẹ́ṣe ló ti ń múṣẹ́ ṣe báyìí lórí eléyìí láti túbọ̀ kó àwọn èèyàn wọn jọ tí ìfẹ̀hónúhàn tó kí pọ́pọ́ yóò sì bẹ̀rẹ̀ lórí eléyìí, àfi tíjọba tó bá tó padà tún nǹkan ṣe lórí ẹ̀, nítorí bí ìfinilápẹ́ ti ṣe pọ̀ fáwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà àti bí wọ́n ṣe ní ó ṣeé ṣe kí fífikún owó epo ọ̀hún kó padà lọ bọ́ sí owó tí ń lọ sí bíi 400 náírà, léyìí tán sì rí bí ohun tó kù díẹ̀ káàtó fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ìròyìn ilẹ̀ òkèèrè, ìjọba ilẹ̀ UK ni wọ́n ti fọ̀rọ̀ àmọ̀ràn sóde tako mímọ́ lo kóró kí wọ́n máa lo abẹ́rẹ́ oògùn COVID-19 kẹrin fún àwọn tó jẹ́ àgbàlagbà, pàápàá àwọn tọ́jú orí wọn bá ti kọjá 70 ọdún báyìí, léyìí tí wọ́n ní ó jẹ́ ohun tí ó lè lágbára díẹ̀ nítorí pé lílo ẹlẹ́ẹ̀kẹta ẹ̀ ó ti tó níwọ̀nba. Wọ́n fi léyìí léde wípé ọ̀pọ̀ àwọn wọ̀nyí ni wọ́n ti dàgbà, tó sì jẹ́ pé abẹ́rẹ́ ìṣíkẹta eléyìí tí wọ́n ń gbà wọn ló ti tó gẹ́ láti lè máa túbọ̀ lò tó sì ti ṣiṣẹ́ tó tó. Lọ́wọ́ kan náà, ìròyìn eré ìdárayá. Pẹ̀lú bí ìdíje ti AFCON yóò ló ti bó ti ṣe ń gbéra sọ, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Eagles ni wọ́n tún ń fojú tó ẹnìkan tí ń ṣe Kelechi Nwakali, léyìí tí ìgbáradì ìdíje ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, tó ń ti bí àwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ti ṣe ń ṣe ìpolongo kalẹ̀, léyìí tí wọ́n ó ti máa jọ wákò pẹ̀lú orílẹ̀-èdè Egypt nínú pápá ìṣeré kan eléyìí tí ó wáyé lọ́la. Níbẹ̀ ni wọ́n ti ní ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles fúnra ẹ̀ ló jẹ́ pé ó jáwé olúborí kàn nínú irú ìdíje eléyìí tí wọ́n fẹ́ máa gbá yìí lọ́dún 2013 àti eléyìí tí wọ́n ti kọ́kọ́ ní nígbà kan rí lọ́dún 1980 àti 1994. Ó wá ṣàlàyé sí pé orílẹ̀-èdè Egypt ni wọ́n ní wọ́n ti gbà á bí ẹ̀ẹ̀méje ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé ọlọ́pàá kan tí wọ́n ní kó wá mú àlàáfíà wà níbi tí rúgùdù ti bẹ́ ló ṣekú pa mẹkáníìkì kan nípínlẹ̀ Èkó.
Lórí ọ̀rọ̀ Timothy Adégòkè, mo mú wá fún yín wípé agbẹjọ́rò Adédọ̀yìn sọ pé ìròyìn èké ni ohun tí wọ́n gbọ́ lórí ọ̀rọ̀ CCTV. Bákan náà ni mo mú wá fún yín pé ẹgbẹ́ kan tó ń jẹ́ SOKAPU ni wọ́n ti ṣèkìlọ̀ fún Bishop Kukah láti má ṣe lọ farahàn lọ́dọ̀ àjọ DSS o. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀ lẹ́tọ́ gbọ́ pé bàbá kan àti ọmọ rẹ̀ obìnrin kan lọ́wọ́ tẹ̀ pẹ̀lú bí wọ́n ti ní wọ́n kó ẹ̀yà ara èèyàn sínú Ghana Must Go nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀tún rí gbọ́ lọ́wọ́ kan náà wípé àwọn èèyàn agbègbè Ìbẹ̀jú Lẹ́kì ti bẹ̀rẹ̀ sí ké gbàjarè sóde pé kán gbà wọ́n kúrò lọ́wọ́ àwọn agbébọn o. Mo mú wá fún yín wípé ẹgbẹ́ NLC ni wọ́n ti ń gbìyànjú àti múra lẹ̀ báyìí fún ìfẹ̀hónúhàn eléyìí tí ó laka kìtàkó kí owó kógun epo bẹntiró. Lọ́wọ́ kan náà ni mo fi tó yín létí pé ìjọba ilẹ̀ UK fi àrò àmọ̀ràn sóde lórí abẹ́rẹ́ COVID-19 ẹlẹ́ẹ̀kẹrin. Ẹ tún rí gbọ́ lọ́wọ́ kan náà wípé pẹ̀lú bí ìdíje ti AFCON ti ń dé tán báyìí, ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles gan ni wọ́n ti ń fojú sí Nwakali. Èyí lópin ìròyìn wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, Bàbá Gbàgede Mọ́ TV. Ẹ subscribe, kẹ́ like, kẹ́ tó pin fáwọn ẹlòmíì. Lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ ẹ̀ máa tẹ̀ tẹ́ máa ṣèfihàn sí yàrá àpolongo ọjà wa. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.